Gbogbo wa ní àgbáńlá yìí pé a kú dédé àsìkò yìí, a kú gbogbo àti àsìkò tí Ọlọ́run bá ní kí fídíò yìí kó kàn wá lára. Ọlọ́run bá kò ní fẹ́ ẹnì kankan wá sílẹ̀. Mo ń sọ fún wa pé ó pẹ́ ó yá, Ọlọ́run máa fìdí òdodo hàn ní pẹ̀lú pẹ̀lẹ́kùtù. Sẹ́yìn pé mo sọ kíní kan fún yín pé nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, lórí ọ̀rọ̀ Yunusa, mo sọ fún yín pé ó ní àwọn agents tó kó jọ tí o lè náà fi ń bọ́ sí online, tán fi ń bully everybody, tán bá rí lè kan bú, tán bá rí tán kan bú, tẹgbẹ́ tán bá ti bú láti pé ká lè bá kúrò ní online pẹ̀lú wọn. Wọ́n ti try rẹ̀ pẹ̀lú gbogbo tìrú ayé, wọ́n ti ṣe pẹ̀lú àfọlọ́pàá gbéyàn, lọ halẹ̀ mọ́yàn lójú ọ̀nà, á nà ẹ́ pa ni, á fi mẹ́ṣíìnì gba ẹni, á ṣe gbogbo ẹni tí wọ́n ń ṣe, but Ọlọ́run bá ló rán wa níṣẹ́ tá à ń ṣe, kì í ṣe ẹ̀dá kankan. Mo wá dúpẹ́ fọlọ́run pẹ̀lú èsì ọ̀rọ̀ tí mo gbọ́ tí wọ́n ní ìwọ Kábísanra tó sọ jáde wípé èpè tó ọgbọ́n tí mo ṣẹ́, ègún ni, kò lè yẹ. Aya Kùránì dẹ̀ ni, èmi kọ́ ni mo wí, Ọlọ́run ọba ló sọ pé ègún òun, ègbé òun kọ́ mọ bá gbogbo purọ́purọ́. Ọlọ́run sì tún wọlá ibi tó dúró sí, gbogbo irọ́ tó pamọ́ mi láyé lọ́run látòkè délẹ̀. Èmi ò ní pè é lẹ́jọ́ o. Ẹjọ́ tí mo fẹ́ pé ọ náà ni mo ti pè é síwájú Ọlọ́run. Gbogbo rẹ̀, àrọ́mọ dọ́mọ rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n jẹ ìyà yun. Àyàfi tó bá yẹ pé gbogbo tó ń fi pé ọ̀mùtí ni mí o, àbí tó bá yẹ pé bẹ́ẹ̀ ni. Tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wọlá ibi tó dúró sí gan ni, kì í ṣe bòmí, mi ò lo bòmí, ibi tí wọ́n gangan gangan tó ń lò. Ọlọ́run wọlá ibi tó ń lò tó ń ti ń ṣe hútúbà yẹn, tó ti lérò pé ìmáàmù ni ó tó ti ń parọ́ fáwọn èèyàn láyé. Ọlọ́run wọlá ààyè rẹ̀ tẹ́ ń fi ń parọ́ mọ́ Islam, tẹ́ ẹ̀ mọ́ fojú fi nǹkan míì bójú tó pé nǹkan míì burúkú ló wà lọ́wọ́ yín. Ọlọ́run wọlá ààyè rẹ̀ ní Kábísanra, kì í ṣe ààyè bòmí o, ààyè ibi tó ń dúró sí tó jẹ́ múmbàrí, Ọlọ́run wọlá abẹ gbogbo nǹkan tó ti ké lórí ibẹ̀ yẹn, aráàfin kan tó dórí the last one, ìgbà tó fi jáde láyé, Ọlọ́run fi bí ẹ léèrè, Ọlọ́run fi bá mi fi ìyà rẹ̀ yóò fi jẹ ọ́. Àyàfi tó bá yẹ pé gbogbo nǹkan tó ń sọ nípa mi, àti tó bá yẹ pé òótọ́ ọ̀rọ̀ ló kù. Mi ò fẹ́ fún ẹ lésì ọ̀rọ̀, but nǹkan tó yẹ kí n fún ẹ lésì ọ̀rọ̀ ilé ìkojú pé nígbà tó jáde tó ń kíbi pé Ṣùbẹ́rù o, ó ti fẹ́ talẹ̀ o, ó ti fẹ́ talẹ̀ o, because I'm into properties, so o tó fẹ́ tarnish image níbẹ̀ yẹn. I thank God people know the type of person I am. People watching your video, they are not watching your video because you know how to say it, àbí pé lórí òdòló wọ́n kàn wò nìkan wò how stupid you are, how useless you are, ẹnìkan tó ń wò lára rẹ. But I thank God wípé àwọn ẹni tí mò ń bá ṣe, wọ́n mọ̀ mí, wọ́n sì jẹ́rìí mi délédélé. Gbogbo kìí ṣe wọ́n nìkan o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lanu yín tẹ́ ẹ sọ pé ilé ọtí náà gbé ti gbé mi tí mò ń mu ọtí, gbogbo ìyà tí Ọlọ́run bá máa fi jẹ òpùrọ́ láyé àti irú ìyà tọ́lọ́run máa ṣe fún ọ̀mùtí lọ́lọ́run fi bá mi ṣe yín àtìrán dìrán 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 yín. Àfi tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni kọ́mọ rí bẹ́ẹ̀ fún èmi náà àti àtìrán dìrán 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 mi. That is one. Secondly, jẹ́ kí n kún sọ kíní kan fún ẹ. Ó sọ̀rọ̀ wípé Yunusa ní right láti pé kó ná owó Ògbómọ̀ṣọ́ bó ṣe wá, àbí kó náwó mọ́sálásí for being an imam, so ó ní right láti pé kó ṣe. I thank God wípé ìwọ náà ti agree wípé ó ní right láti ná 70 million. You are going to be held one of the principal witnesses lórí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀fẹ́ sọ pé ọmọ àbí ibi tẹ́ ìjọ gbọ́ pa tẹ́ǹtì yan ṣe gbábíàlà káàkiri tipẹ́tipẹ́, tẹ́ǹtì máa sọ pé òun sọ pé ìmáàmù ni, kì í ṣe ìmáàmù ni. Ọjọ́ ìrìn àjò jìbìtì wọ pẹ̀lú rẹ̀ ti pẹ́. Èmi ò tí ì kọ́kọ́ mọ̀ àfìgbà táwọn èèyàn ta mí jí, because I don't want you, but ìgbà táwọn èèyàn padà ta mí jí, Kamaru àbíbò ló ń jẹ́ ló ń pẹ́ Kábísára, they gave me your full names, but kò ní kankan wọ́n fẹ́ fi kó lè bá mọ̀ pé people are done, you be held. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa irọ́, èmi gan tẹ́ bá bá mi níbi ni mo gbé ti pa irọ́, bring me out, ẹ mú mi jáde, ẹ sọ ibi tó bá wà fún yín. Èmi sì ní ẹ̀rí dọ̀la lórí ilẹ̀ mọ́sálásí. I'm still saying it. Yunusa mọ nǹkan kan nípa rẹ̀, kò dẹ̀ lè mọ nǹkan kan nípa rẹ̀. Tí ẹ̀yin aráàlú tẹ́ bá fẹ́ mọ nǹkan kan, gbogbo ẹ̀yin tẹ́ wà lágbàáyé, if you really want to do anything for us nílùú Ògbómọ̀ṣọ́ as a Muslim, ẹ fẹ́ ṣe nǹkan kan lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, these five to six people I want to call you, tẹ́ bá ní the phone number wa, màá gbé phone number wọn jáde láti pé àwọn ní kẹ́ ẹ lè contact. Ẹni àkọ́kọ́ tẹ́ lè contact ní ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹni ẹ̀kejì tẹ́ lè contact ní Báṣọ̀run mùsùlùmí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹni kẹta tẹ́ lè contact ní aṣojú mùsùlùmí fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹni kẹrin tẹ́ lè contact ní Alhaji Abdulaziz Ọládìran, secretary Central Mosque Ògbómọ̀ṣọ́, tó jẹ́ tó pé àwọn náà sì tún ní secretary Special Committee on Islamic Affairs ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tẹ́ lè contact ní. Ẹni tó ti karùn-ún nínú wọn tẹ́ tún lè contact, àwọn náà ní Parakoyi Àdínní of Ògbómọ̀ṣọ́ land. Tẹ́ ẹ bá fẹ́ nọ́mbà gbogbo àwọn márààrún yẹn.
You are free. Ẹni tó bá request fún, go into my line, seek for it. I will give you all their phone numbers. Tẹ ẹ bá ní nǹkan tẹ fẹ́ béèrè nípa Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ béèrè. Ṣùgbọ́n nọ́mbà tí Yunusa mú jáde, I still repeat, ó lè ní wọ́n. Nọ́mbà yẹn ní question mark. Àwọn náà ti dúró ń do wípé bọ́ bá dàrú, àwọn bẹ́sẹ̀ sọ̀rọ̀ ni inú wọn ṣe nǹkan tí wọ́n ṣe. Kábísanra tó fẹ́ pé ó ní ráì láì pé kọ́ná ₦70 million owó òlu, he will give account for it. Àwọn tó kan páànù mọ́sálásí, wọ́n jáde fún yín, wọ́n fi hàn yín. Àwọn tó ṣe paint mọ́sálásí, wọ́n ṣe fún yín. Àwọn tó ṣe tiles mọ́sálásí, wọ́n fi hàn yín. Gbogbo wọn pátápátá la ní list, gbogbo wọn pátápátá, gbogbo ẹ̀ lákòó jáde. Gbogbo àwọn márààrún tẹ̀ tí mo ka orúkọ wọn jáde yìí, èmi ń sọ authoritatively pé àwọn nìyẹn. Àwọn committee tó sì mójútó ilẹ̀ yẹn pátápátá, I will find time and bring all the names out. This guy is a smarter, very very smart. He's a scammer, very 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 smart. Gbogbo eré tí ń sáré pé tóun bá ti jáde, tóun bá ti sáré sọ̀rọ̀, before you know it, onítọ́rọ́ kọ́bọ̀. Bẹ́ẹ̀ náà làwọn kan bá mi lórí YouTube, àwọn ti fowó sí o, because you talk, that's why you put money there. I don't give a dime. À ń gbòòrò mọ́dìẹ lọ́wọ́ kú lọ́rọ̀ tiyín. Èyí tá a ti fẹ́ síbẹ̀ ṣe ẹ tí ì rí gbà jáde ni wọ́n ń fà lọ́wọ́ pẹ̀lú rẹ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó bá kúrọ́ mọ́ ọmọlàkejì rẹ̀, Ọlọ́run ọba yóò wọlé ànẹ́bì ntónítọ̀hún sọ nípa onítọ̀. Tí kò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run dá padà sínú ìgbésí ayé onítọ̀hún. Kábísára, orí ibi tó dúró lè ní mo fi fà á lé Ọlọ́run ọba lọ lórí múbàrí tó wáyún. Pẹ̀lú ògo Ọlọ́run, ibẹ̀ ló ti fi ṣe ẹ̀sìn. Àyàfi tó wáyé pé gbogbo nǹkan tó ń sọ lórí Ògbómọ̀ṣọ́ tó wáyé pé bẹ́ẹ̀ ni, àyàfi tó wáyé pé gbogbo tó ń sọ lórí Zubairu Muhammed Taofeek tó wáyé pé bẹ́ẹ̀ ni. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, wàláì wàláì wàláì, ó di àrípòṣe. Àwọn ayé ó sì mọ wù ẹ́ láwò fi kọ́gbọ́n pé ha, ẹ sọ́ra pẹ̀lú ẹnu yín o, torí pé ẹnu ló kó bọ ọmọkùnrin tó bá débi tó bá dé yìí. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.